Ẹbí àwa ní ẹbí bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Mr. Victor Ese, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, daddy, láti ìlú Delta ni daddy ti wá.
Ìlú Delta.
Bẹ́ẹ̀ ni sà, ẹ dẹ̀ mọ̀ wípé a kì í nílé bàbá ká má ní ti ìyá. So àti ẹbí màmá mi, Mrs. Abiodun Ọ̀sàmúdíàmẹ Àpọ̀kùmá. Mummy jẹ́ ọmọ Àkúrẹ́, olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pa ní. Mo ní Àkúrẹ́ nílì kòkó, Ìjàrẹ́ nílò bí o. Ó yẹ jíjọ Àkúrẹ́. Àkúrẹ́ nílì kòkó,
Ìjàrẹ́ nílò bí o.
Mo ti rán ọmọ níjà rẹ̀ ò ẹ̀yẹ bá mi ròyìn ìbọn o. Kí mi rí òun mọ́ borí o, ẹlẹ́dàá mi mọ́ bàbá rẹ̀ o. Ó yá, ẹ máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun o.
Ẹ máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun o.
Ẹ máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun o. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Akọ́lápá kò tẹ́lu gbéra.
Wọ́n ló bá sọ fún ọmọ òjò ní dání. Ó yá, èsì, èsì o.
Èso ní ìyá lọ́mọ òdó. Èsì, èsì o. Èso ní ìyá lọ́mọ ìyá ní ìgbọ́tọ̀mọ ayẹyẹ oúnjẹ òníjìyà.
Ẹ̀rọ gèlè gẹ́gẹ́
lórí àjí ìgbọ́tọ̀mọ.
Dádì òwe akẹ́wọ́mọ, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọ́lójú, akọ́lápá kò sẹ́nu
Tírélà.
Akọ̀wé ni wọ́n o, òyìnbó ló máa bá yín sọ.
Let me sing Olúwa ṣeun song when she was a baby. Olúwa ṣeun ṣeun
Ọlọ́run mi ṣeun ṣeun ṣeun. Olúwa ṣeun ṣeun ṣeun. Ọlọ́run mi ṣeun ṣeun. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kàgbéga gbé Jésù mi kẹ̀kẹ́. Ọmọ mi lókè yáyá, hallelujah rẹpẹtẹ. Olúwa ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Ìyá kò lè fowó rà. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Múnẹ́nẹ́ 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 mú kò sé.
Ó yá, nítorí ìyá ìyàwó. Ẹ̀kọ́ náà ló fún ọ̀sán.
Àwọn lọ́lọ́run fún.
Ọmọ ẹ̀kọ́ ló fi sálẹ̀ bẹ́lẹ̀ bẹ́lẹ̀ bẹ́lẹ̀. Ẹ̀kọ́ náà ló fún ọ̀sán.
Àwọn lọ́lọ́run fún o, òkun ò ṣe é gbé lọ sábùjá.
Ọ̀sà ò ṣe é gbé lọ sábùjá o. Èkó ló lókun lọ́sà. Àwọn lọ́lọ́run fún. Àwọn
láìláńdà.
Yé ká wá ṣàlàyé. Wọ́n máa ti fún wa
láyé ká wá ṣàlàyé.
Gbogbo ẹbí mi, wọ́n ti fún wa láyé ká wá ṣàlàyé o. Wọ́n ti fún wa láyé ká wá ṣàlàyé.
Ọ̀rọ̀ ọmọ tó gbé wa lọ́kàn tó gbé wa débi. Ọ̀rọ̀ ọmọ tó ń gbé wa lọ́kàn tó gbé wa wá bí o. Wọ́n ti fún wa láyé ká wá ṣàlàyé. Àlàyé.
Barrister Victor Esiri Akpoguma láti Agbahọ ní ìlú Delta láti wá.
Àti ẹbí màmá mi, Mrs. Abiodun Osamudiame Akpoguma, láti ìlú Àkúrẹ́. Ọmọ wa tá a kọ́ tó gbẹ̀kọ́, Ọ̀gẹ̀nẹ̀kẹ̀wé Ayọ̀délé, ọmọ Àpògùnmá, òun máa ní ò lè sùn ní ò lè wò. Ah, mo kọrin lọ́jọ́ kan ni ló bá ń kọrin lónìí, ẹ bá mi wá ọmọ o, èmi náà fẹ́ love o, mo fẹ́ love o, I need a baby o. Ó ní, I'm single and searching, I want to date you, mo fẹ́ marry o, èmi náà fẹ́ marry o. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ o, kò pẹ́ kò jìnnà ló bá rọ́mọ tí yín tẹ́ ẹ kọ́ tó gbẹ̀kọ́, Olúwa ṣeun Mọ́rẹ́níkejì, ló bá dẹ̀ gbé súnmọ́. Ọmọ yín wá sọ fún wípé, I no do kẹ́lẹ́kẹ́lẹ́ love.
Kẹ́lẹ́kẹ́lẹ́ love o. Tó bá máa fẹ́ mi kẹ̀mí wá o. I no do kẹ́lẹ́kẹ́lẹ́ love, kẹ́lẹ́kẹ́lẹ́ love o.
Ìgbà tó ọmọ yín ti lóun ò ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ love. Ayọ̀ òun náà délé, ó jíṣẹ́ fún mummy àti daddy. Àwọn náà bá ní tó bá ti yá, kò kí ń pẹ́ mọ́. Ó yá, lọ́ bá pe ẹbí, ará, ojúlùmọ̀ wípé ká tó ṣe kí ni, ká tó kóṣù wá, ká tó kó gbogbo ẹ̀ wá o, ká wá fi ara wa hàn wípé lóòótọ́ lóòótọ́ o, a fi ọwọ́ sí wípé ọmọ wa o, ó wùn láti fẹ́ ọmọ yín o, tẹ́yìn náà bá gbà fún wa bẹ́ẹ̀. Nítorí náà, gbogbo ẹbí mi pátápátá, ẹ wá já lọ báyìí, ká lọ bẹ̀bẹ̀ kọ́ lè mọ̀ wípé a bẹ̀bẹ̀ fẹ́ ọmọ.
Ọmọ.
Ó yẹ sọ wípé mummy, daddy, a máa ń bẹ̀bẹ̀.
Ẹ fi fún wa.
Ẹbí ó, a máa ń bẹ̀bẹ̀.
Ẹ fi fún wa.
Ẹ fi fún wa o, ká fi ṣọmọ.
Ẹ fi fún wa.
Bí dókítà kó bí lọ́yà o.
Ẹ fi fún wa. Gbogbo ẹbí ó a máa ń bẹ̀bẹ̀. Ẹ fi fún wa.
Wípé we no dey dengue.
Dengue, we no dey post. Our in-law give us ṣeun ṣeun, we want to marry her. We no dey dengue, dengue, we no dey post. Our in-law give us Olúwa ṣeun, we want to marry her.
Okay. So if I get the question correctly, are you asking why am I here?
Yes.
I am here today to marry this beautiful God-fearing lady, Oluwaseun Abu, as my wife. And we are believing God that everything will go well, and by the end of everything, she will be my beloved wedded wife.
Amen.
Hallelujah.
I accept. I accept.
Accept.
Okay, good.
Amen.
Ṣíbí onídẹ ìkòkò onídẹ làwa fi ń sebẹ̀ o.
Ta ni kò mọ̀ nílẹ̀ yìí ó bá ya olówó lẹ̀ jẹ́? Ta ni kò mọ̀ nílẹ̀ yìí ó bá ya ọlọ́lá lẹ̀ jẹ́ o? Ṣíbí onídẹ ìkòkò onídẹ làwọn fi ń sebẹ̀ o.
Ojú lórí òkun lọ, mélòó ni mo rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀. Ojú yanrìn òkun lọ, mélòó ni mo rò, àfi kí n ṣá máa dúpẹ́.
This is my prayer warrior. So your son has no problem. She can pray for Africa. She can pray and pray and pray and pray. So you have no problem.
Hallelujah.
God has gone ahead.
Amen.
Amen. Children's children's children.
Amen. Amen.
Can claim whatever she wants to claim, but we see each other every day, from morning till night, through lunch, through everything, and then weekends we sneak some in as well. It is a pleasure. When she called me, I could hear excitement. She said, "My sister, I have something to tell you." I said, "What is the good news?" Because it is good news. It will always be good news. She said, "Ah, your baby has gone to your side." I said, "Eh?" Seun, You are blessed.
Amen.
You have worked well.
Amen.
My father is from Ekiti. My mother is from Lagos State. I married an Urhobo man. And I am proud and I am well taken care of.
Amen.
I am well taken care of. I am spoiled. And I am happy for this union. And Seun, you will understand what I mean when you get into our group.
Hallelujah.
Hallelujah.
Actually, even after she practically groomed me in my career, and I've left, moved on to somewhere else, but then she still keeps tab over me. And then she called me some weeks back and said, "Adeola, you know Seun, Seun is getting married and the family is coming." She said, "Oh, I thought your mom is also from Delta, right?" I said, "Yes." "And your wife?" And incidentally, I married a Kwale person. I still have some family relatives in Warri. In fact, I had to call my uncle in Warri that so I'm glad that Seun is married into that space too. I've not regretted it so far. And I know God is already orchestrating all this. This is not any scheme. It's God that is arranging everything. And I believe by the special grace of God, God will go ahead of them.
Amen.
And in years to come, we'll look back and say, "God, thank you."
Amen.
You are welcome in the name of the Lord.
Amen.
And I pray that this journey that I started today to yield fruits in Jesus' name.
Amen.
Thank you, sir.
Praise the Lord.
Hallelujah.
That song is loaded. Everybody will pray for our daughter or our son to get married.
The Lord has done.
Hallelujah.
See what the Lord has done. What we prayed for has come to pass.
See what the Lord has done. Authority in heaven and on earth.
Especially my in-law to be for coming to my house. Thank you very much from the bottom of my heart. I thank you for my family, for representing me even more than I expected. I have been with Kiwe and the brother and the wife. They are very nice people. You know, I take them as my own sons, and I pray that the good thing that we have started today will last forever in Jesus' name.
Amen.
And I want to thank the barrister, my in-law to me, and my sister for coming here to my place. And it's only I will find you, sir. That's how you get us to see and live briefly, but one thing the other we play meet. But all the way, all the same, I very much, and I pray that our union today will last forever in Jesus' name.
Amen.
And every other program that we are going to do, we pray that we do according to the in Jesus' name.
Amen.
So I really appreciate you. I appreciate you all. Uncle, auntie, I thank you all. You know, I thank you very much. God bless you all.
Thank you, sir.